Ẹ kú déédéé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin èèyàn, tí n bá ṣe nǹkan síta, ẹ máa try láti máa kọ́gbọ́n bẹ́ẹ̀ bó bá ṣe lè wò kó funny tó. Àwọn nǹkan tí mo fẹ́ sọ, tẹ bá rí fùrọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mò ń bọ̀ lórí ẹ̀ bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi bíbáyìí. Ìwọ obìnrin, ẹ máa try láti máa fún ọkọ yín ní relief. Ẹ má máa jẹ́ kí bùkátà kó weigh ọkùnrin down. A lè ti torí pé ọkùnrin fẹ́ wà responsible àbó wà responsible, kó má láṣọ rè lọ́rùn, kó má láṣọ méjì lọ́rùn, kó má look healthy, kó gbẹ. Tí n bá rí, mi ò kí ń sọ. Tẹ bá ti rí ọkùnrin tó wà responsible, tó ń ṣe nǹkan fún yín, ẹ má máa take wọn for granted. Ẹ má máa jẹ́ kí bùkátà pọ̀ jù fún wọn. Gbogbo ọ̀nà tó bá lè fi help ọkọ, wàláì kò pọ̀ jù. Kò sí nǹkan tó sọ wípé ọkọ tó bá jẹ́ pé ẹjọ́ ń ṣiṣẹ́ ni, tí kì í ṣe pé bí oúnjẹ national cake àbó ti ní business tó gbòòrò, tó jẹ́ pé ẹjọ́ ń ṣiṣẹ́ ni, ẹjọ́ ń struggle ni, kò sí nǹkan tó ní kẹ́ má jọ pín owó school san. Kò sí nǹkan tó ní kẹ́ má jọ pín owó ilé san. Kò sí nǹkan tó sọ wípé tí wọ́n gan bá ní ju ọkọ lọ, kó má sanwó school. Ìyẹn ò ní káwọn ọmọ má ṣoríire, kò dẹ̀ ní kí wọ́n náà má débi tó máa dé. Ẹ má máa jẹ́ kí wàhálà kó pọ̀ jù fún ọkùnrin. Lára àwọn nǹkan tó mú ọkùnrin bọ́ síta tí wọn kì í wẹ̀yìn mọ́, lára ẹ̀ ní wàhálà wà, lára ẹ̀ ní bùkátà. Tí bùkátà bá ti pọ̀ jù, òun ló máa ń fà á tó jẹ́ wípé tí ọkùnrin bá pàdé irú fùrọ̀ yìí, fùrọ̀ ara ẹni lẹ́kún leléyìí, àwọn fùrọ̀ tó máa ń rẹ ọkùnrin lẹ́kún, àwọn fùrọ̀ tó máa ń jẹ́ kí ọkùnrin gbàgbé school fees ọmọ, àwọn fùrọ̀ tó máa ń jẹ́ kọkùnrin wà careless, kọkùnrin wà nonchalant, kọkùnrin má care mọ́ nípa nǹkan kan, àwọn fùrọ̀ tí ó máa ń jẹ́ kọkùnrin gbàgbé oúnjẹ àti fowó oúnjẹ lẹ̀lé mọ́, àwọn fùrọ̀ tí kì í jẹ́ kí ọkùnrin kó rántí àti sanwó ilé, òun làwọn fùrọ̀ yìí. Tẹ bá lọ ka history of fùrọ̀, that is history of buttock or culture of buttock, ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ṣe describe fùrọ̀ níbẹ̀, ó pín sí fùrọ̀ yìí lára. Kí ló dé tí irú àwọn fùrọ̀ yìí ṣe jẹ́ àwọn fùrọ̀ tí máa ń bá ní, àwọn fùrọ̀ tí máa ń mú ní gbàgbé ilé? Ṣe rírú àwọn fùrọ̀ yìí, wọn ò kí ń sábà wá ọkùnrin. Gbogbo ọkùnrin tó bá ń wá kì í ṣe ọkùnrin tó bá lówó. Wọn ò máì láti máa dókò míì láti máa fi gbọ́ ọkùnrin tó bá rí pé ó níwà. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ máa ń fi bùkátà pa nílé yìí, wọ́n máa ń wà responsible, wọ́n máa ń níwà, wọn kò kí ń lówó púpọ̀ lọ́wọ́ ni. So tí irú àwọn fùrọ̀ yìí bá lọ, tí ọkọ ẹ bá lọ bọ́ sí ọwọ́ irú àwọn fùrọ̀ yìí, á gbàgbé ilé, á gbàgbé school fees ọmọ, á gbàgbé owó ilé sísan, torí irú fùrọ̀ yìí máa fi owó fẹ́ ọkọ ẹni. Àwọn irú àwọn fùrọ̀ yìí ò lè kò mind láti lọ fẹ́, láti lọ bá ọkùnrin míì níta tó lówó lọ́wọ́, kó lọ do láti wá máa fi bọ́ ọkọ ẹ tó wà responsible. Ẹ rí i pé irú àwọn fùrọ̀ yìí, wọn ò kí ń fẹ́ sábà máa fẹ́ dúdú. Bóyá òyìnbó náà máa ń fẹ́. Tó bá dẹ̀ máa fẹ́ dúdú, dúdú tó máa calm, tí wọn ò ní máa ìpolówó, wọn ò mọ̀, wọn ò pa wọn kọ̀ọ̀kan lọ máa ṣe aristo láti do ọkọ ẹ̀. So irú àwọn fùrọ̀ yìí, tí ó bá lọ fi bùkátà pa ọkọ, tó lọ wà stressed, tó wá lọ bọ́ sírú ọwọ́ obìnrin tó yẹ pé tọkọ bá gbé wọ jáde, tó bá fẹ́ ra gbogbo nǹkan tó bá fẹ́ ra, ọkọ ni, tó wá lọ bọ́ sírú ọwọ́ onífùrọ̀ yìí, tíyẹn wá gbé lọ jayé, tó ra ticket fún, tọ́jọ́ travel, tó tún do, tó tún ṣe shopping fún, kò ní rántí ilé mọ́. Àti ọkùnrin yẹn á believe pé owó school fees tóun tiẹ̀ ń san gan, ṣé dandan ni kóun san ni? Ṣègbóbìnrin leléyìí. Àwọn orú àwọn fùrọ̀ yìí náà máa fi ń compare obìnrin míì. Ìwọ tó ò ní fùrọ̀, tó jẹ́ pé o ò tún lè ran ọkọ lọ́wọ́, bàtà ọkọ ẹ̀ á jẹ mọ́lẹ̀, ọkọ ẹ̀ ò ní pààrọ̀ bàtà, ó dẹ̀ máa dùn mọ́ ẹ nínú tó bá ṣáà ti ń gbọ́ bùkátà lórí àwọn ọmọ ẹ̀ àti lórí ẹ̀. Ẹ dẹ̀ pè yẹn ní ìgbéyàwó, ẹ pè yẹn ní marriage. O ò lè rí pé ọkọ ẹ̀ ń down lọ́kọ tó wà responsible kó o gbé, wàá máa ní bùkátà ẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ tí ẹ̀ máa fọwọ́ lálẹ̀, ẹ máa fi pé right ọkùnrin ni láti ṣe. Tó bá ṣe kékeré, ẹ máa èmi à máa sọ jáde lẹ́nu pé kí ni ìṣèbí wọ ló ní ilé ẹ, ìwọ ilé ẹ ni now, responsibility ẹ ni. Kò ń ṣe responsibility ẹ. Ọkùnrin tó bá fẹ́ wà responsible ni dó wọ́n máa padà jìyà ẹ̀, but ẹ má jẹ́ ká máa make ẹ̀ pé kí wọ́n ẹ láti pa wọ́n. Tí ọkọ ẹ bá lọ bọ́ sí irú ọwọ́ àwọn fùrọ̀ yìí, àwọn fùrọ̀ ara ẹni lẹ́kún leléyìí, àwọn fùrọ̀ tí mú ní gbàgbé school fees ọmọ, àwọn fùrọ̀ tí mú ní gbàgbé àti sanwó ilé, àwọn fùrọ̀ tí mú ní wà careless, tí mú ní wà nonchalant, àwọn fùrọ̀ tí kì í jẹ́ kéèyàn care fún any responsibility, òun leléyìí. Tí ọkùnrin bá rí irú àwọn fùrọ̀ yìí tó bá fẹ́ do, tẹ bá lọ ka culture of buttock, àbí tẹ lọ ka culture of àbí history of Fùrọ̀, ẹ rí wípé gbogbo àwọn nǹkan tó pé tẹ́ lè fi ṣeré ló wà lórí fùrọ̀ yìí. Tó bá fẹ́ do látòkè, ọkùnrin lè squeeze ẹ̀, á squeeze ẹ̀ lọ sókè báyìí, á squeeze ẹ̀ wá sísàlẹ̀. Tó bá dẹ̀ tún wá fẹ́, tó bá fẹ́ fi ṣe doggy, ó tún lè mú fùrọ̀ yẹn kó tún yá, kó dàbẹ̀ ni pé ó yá, ó open ẹ̀ up báyìí, kó wá mú ìka ẹ̀. Ẹ mọ ibi tí cleft fùrọ̀ wà, níbi tó súnmọ́ ibi ìwò fùrọ̀ ìdí yẹn. Á wá mú ìka ẹ̀, á máa fi rọra máa tickle bẹ̀. Ṣe rí àwọn nerves kan wà níbi cleft fùrọ̀ tó jẹ́ wípé ó wà connected pẹ̀lú nerves tó wà ní ojú òbò, so tó wà pẹ̀lú nerves tó wà nínú òbò. So tí ọkùnrin bá mú ìka ẹ̀ tó fi ń press àbí tó fi ń tickle ibi cleft fùrọ̀ yẹn, wọ́n bá ti yà, ẹ mọ̀ pé tó ń pè ní cleft fùrọ̀, wọ́n bá ti ya fùrọ̀ báyìí, ibi tó súnmọ́ tó dàbẹ̀ ni pé ó squeeze báyìí, tó súnmọ́ ibi ìwò ìdí gangan, tẹ bá mú ìka yín tẹ fi tickle ibẹ̀ yẹn, àwọn nerves tó wà níbẹ̀ yẹn ó wà connected mọ́ àwọn nerves tó wà nínú òbò. So inú òbò ni obìnrin yẹn ti máa máa gbọ́. Tí ọkọ ẹ bá lọ bá irú fùrọ̀ yìí pàdé tó ṣe nǹkan tí mo ní kó ṣe yìí, ọmọ onífùrọ̀ yìí ò ní fi ọkọ ẹ lẹ̀. Á wá di wípé a máa rẹ ọkọ ẹ lẹ́kún. Nígbà tó bá ti ń rẹ ọkọ ẹ lẹ́kún, ọkọ ẹ ò ní kí ẹ nípa pé ọkùnrin ò ní kí ẹ nípa pé ó rántí àti san school fees ọmọ mọ́, nítorí pé gbogbo bùkátà tí wọ́n gbé sí níwájú, onífùrọ̀ yìí á máa bá a gbé. Tí ọkùnrin bá tún wá fẹ́, tí ọkọ ẹ bá bà sí orí ìfùrọ̀ yìí, fùrọ̀. So bí mo ṣe ń sọ lọ, tí ọkùnrin bá bọ́ sọ́wọ́ irú àwọn fùrọ̀ yìí, tán bá fẹ́ dó àwọn fùrọ̀ yìí, fùrọ̀ yìí máa ń múyàn gbàgbé ilé ni. Àǹtẹ̀ bá dẹ̀ rúrú àwọn obìnrin yìí, irú àwọn onífùrọ̀ yìí, wọn kì í sábà tẹ̀lé single men. Àwọn married men ló máa ń tẹ̀lé, torí wípé àwọn society máa ti ń wò wípé bóyá láṣẹ́wó ni wọ́n, bóyá wọn wà responsible, bóyá wọn ò ṣe kíní kan. Àwọn dẹ̀ ló máa make best wife, because wọn ò ní tẹ̀lé ọkùnrin tó single nígbà míì, torí wọ́n ti mọ̀ wípé wọ́n lè má kò ó lè má wà responsible nǹkan kan. Ọkọ tẹ̀lé òyìnbó. Tán bá wá gbá ọkọ ẹ mú, tán rí pé ọkọ ẹ da, ṣùgbọ́n tán rí wípé stress àti wàhálà tó ń fi ó ti fẹ́ pa àwé, wọ́n á gba ọkọ lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí i. Wọ́n á gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á fi nǹkan tí wọ́n ní, wọ́n á fi gbà lọ́wọ́ ẹ̀. Bí ọkùnrin bá dẹ̀ ń dó irú àwọn òbò báyìí, tó bá rí ibi ojú òbò lady yìí pẹ̀lú bí fùrọ̀ ẹ̀ ṣe rí, tí ọkùnrin bá ń dé irú àwọn òbò báyìí, ó máa gbàgbé ilé ni. Irú àwọn òbò báyìí tí wọ́n bá ń do, wọ́n máa ń gárò do ni. Irú àwọn òbò báyìí tí wọ́n bá do, wọ́n máa ń bọ́ gbogbo aṣọ lẹ̀ do ni. Irú àwọn òbò báyìí tó bá ń do, irinṣẹ́ ni fùrọ̀ wọn yẹn. Gbogbo ọ̀nà tó bá fi ń do irú àwọn òbò yìí, ọ̀nà tí wọ́n máa fi lè fi fùrọ̀ wọn yẹn ṣiṣẹ́ ni. Débi pé ìsídà kó kọjú sí ọkùnrin àbí kọkùnrin do ní doggy. Tó bá dẹ̀ ti nírú àwọn fùrọ̀ yìí, tó jẹ́ pé oníyàwó lé tó nírú àwọn fùrọ̀ yìí, ó ní láti máa rán irú àwọn fùrọ̀ yìí níṣẹ́. Wàá máa sọ fún ọkùnrin wípé kó máa gbà, àbí kó máa sọ fún ọkùnrin pé kó máa fi ọwọ́ ẹ̀ press ibi cleft ẹ̀, àbí kó máa fi ọwọ́ ẹ̀ kó máa yá, àbí kó máa fọwọ́ ẹ̀ press ẹ̀, àbí kó máa squeeze ẹ̀ sókè. Tó o bá wà, tó o bá ti lè engage fùrọ̀ ẹ, kó nírú fùrọ̀ báyìí, tó o bá lè engage fùrọ̀ ẹ tí wọ́n bá ń dó ẹ lọ́wọ́, fùrọ̀ yẹn useless. Ó láti lè engage fùrọ̀ ẹ tí wọ́n bá ń dó ẹ lọ́wọ́. Tó bá nírú fùrọ̀, you must engage fùrọ̀ ẹ tó bá ń dó ẹ lọ́wọ́. Ṣó dẹ̀ rúrú àwọn ọmọ yìí, àwọn ilé ìyá engage fùrọ̀ fún ọkọ ẹ, nítorí pé mission wọn ni. Tó bá ti rí ọkùnrin tó dáa, tó bá ti rí ọkùnrin tó wà responsible, kò sí tó kàn wọ́n nípa owó. So mission wọn ni láti gbà á. Tó bá ti rí pé ọkùnrin ẹ ó dáa, ṣùgbọ́n òun fìyà jẹ, ṣùgbọ́n bùkátà ti pọ̀ jù, gbogbo nǹkan náà máa fi tẹ́ lọ́rùn. Gbogbo nǹkan náà máa fi tẹ́ lọ́rùn. Tí ìbá rí mi ò kí ń sọ. Ẹ̀yin obìnrin kan, ẹ láàánú ọkùnrin yín lójú, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Pàápàá èèyàn ò gbúdọ̀ máa yọ àyọ̀jù. Tó bá ti rọ́kùnrin tó dáa, tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ nínú ilé, ìwọ náà máa ràn án lọ́wọ́. Ó yẹ kó mọ̀gbà tí nǹkan tí ọkùnrin bá ń ṣe nínú ilé, ó yẹ kó mọ̀gbà tó bá ní lára. Ó yẹ kó mọ̀gbà tí kò bá ní àjẹṣẹ́kù. Ó yẹ kó mọ̀gbà tí kò bá bẹ́gbẹ́ mu. Má wà selfish, má wà self-centered débi wípé tó bá ti ń gbọ́ bùkátà nínú ilé, tó ti ń gbọ́ bùkátà lórí àwọn ọmọ, o ò fẹ́ mọ nǹkan tó ń go through mọ́. O ò fẹ́ mọ̀ pé kò pààrọ̀ shirt, o ò fẹ́ mọ̀ pé kò pààrọ̀ bàtà.
O ò fẹ́ mọ̀ wípé kò dán láwọ̀, kó ṣáà ti máa tó bá ti ń ṣe ìṣe tiẹ̀, tó ti ń tọ́jú àwọn ọmọ ẹ̀, ó ti wà responsible. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn òbò apanilẹ́, àwọn òbò ara ẹni lẹ́kún leléyìí. Tẹ́ bá ti rí irú fùrọ̀ tó gbé sí bàdí, àwọn òbò ara ẹni lẹ́kún ni. Àwọn ilé ààrẹ ọkọ lẹ́kún, wọ́n á rẹ ọkùnrin lẹ́kún. Kódà wọ́n á lọ dóko, wọn kọ̀ láti dóko bòmíì láti wá rẹ ọkùnrin lẹ́kún. Wọn kọ̀. Ẹ má jẹ́ kó máa rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó máa rí bẹ́ẹ̀, kò dáa. Ìwọ obìnrin náà, kò sí nǹkan kan téèyàn fi ń jàre iṣẹ́ o. Iṣẹ́ ni o. Òun láti ṣiṣẹ́ láti lè ran ọkọ lọ́wọ́. Tí bùkátà bá ti pọ̀ jù, irú àwọn fùrọ̀ báyìí ló máa ń gbọ́kọ lọ́wọ́ yín o. Ẹ wá máa sunkún, ẹ máa sọ pé kí ẹ dẹ̀ nímọ̀ pé wọn ò náwó fún wọn, àwọn gan ló ń ná tiwọn fún wọn. Shabarikolo.com. Ẹ káàárọ̀.